Ẹ kú déédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn odi, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí yín o kú àsìkò yìí. Ọlọ́run Olódùmarè á ṣe dáadáa fún gbogbo wa. Ṣé ẹ rí, ó tó ọjọ́ 3 kan táwọn èèyàn ti ń pè mí, tí wọ́n fi ń bi mí léèrè àwọn nǹkan kan tí ó dẹ̀ tí wá ń jọ pé mò ń dodge ẹ̀ lójú wọn. Bọ́n dẹ̀ ṣe rò yẹn náà lórí, mò ń dodge ẹ̀ ni. Torí mi ò kí ń fẹ́ kí ẹni tó bá wà lókè ó jábọ́. Fi tí ẹni tó wà lókè fúnra ara rẹ̀ tó bá wù ú láti jábọ́, so be it. But mi ò ń fẹ́ kó jẹ́ látọwọ́ mi ní ẹnìkankan tó wà lókè ni ó ti jábọ́. Àwọn èèyàn ti pè mí gan-an, sọ oríṣiríṣi ọ̀rọ̀, méjì náà ti pè mí fún. Ṣùgbọ́n the latest one ni màá kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ti Alhaji Wasiu Ayinde. Àwọn èèyàn kan tiẹ̀ ti sọ ń sọ pé wọ́n ti fowó dírò Sokoti lẹ́nu ni. Tó bá jẹ́ tẹlòmíì ni, wọ́n á ti súré bẹ́ síta, wọ́n á ti ṣe kinní kan. Tẹ́ ẹ bá tó bá jẹ́ pé ẹ ro ohun tẹ́ ẹ̀ ń sọ yẹn jinlẹ̀ dáadáa, ẹ rí i pé èmi ò kì í déédéé bẹ́ síta. Tí mi ò bá dẹ̀ rí díẹ̀ dáadáa dáadáa dáadáa, mi ò kì í sọ̀rọ̀ nípa ẹ̀. Mi ò ní sọ pé nítorí pé àwọn alágbájá sọ. Ẹ rí i pé tẹ́ bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ current affairs làwọn èèyàn máa sọ tẹ́ ẹ̀ ní gbọ́ ní Sokoti TV. Because kò mean pé mi ò gbọ́, ṣùgbọ́n ojú mi ò sálẹ̀ sí. And mi ò ní sọ nǹkan tí mo tún máa wá apologize lé lórí níbí. So ọ̀rọ̀ Alhaji Sikiru, Alhaji Ayinde Marshal, ọ̀rọ̀ Alhaji Ayinde Marshal, mo fẹ́ kí ẹ̀yin èèyàn ẹ kọ́kọ́ gbà fọ́lọ́run ná lórí bí Ọlọ́run ṣe dá Alhaji Wasiu Ayinde. Torí pé a ti ń pariwo tipẹ́, ah, onígbéraga ni, onígbéraga ni, oníkinní kan ni. Bọ́ síbẹ̀síbẹ̀, àwọn tó ń náwó fún Alhaji Wasiu Ayinde, nǹkan tó kàn hàn sí mi ni mò ń sọ yìí o. Àwọn tó náwó fún wọn, wọ́n máa náwó fún wọn ńgbà míì báyìí, wọ́n máa kí ẹlòmíì. Ẹni tó sì náwó yẹn ó tó máa ná lọ. Ó túmọ̀ sí pé ibi tọ́lọ́run rán ló yà sí. Ibi tọ́lọ́run rán ẹlòmíì ó ti ṣẹ̀ Alhaji Wasiu Ayinde. Ó dẹ̀ máa wá lọ kà mọ́ ibi tó bá ti ń ṣeré. Ó dẹ̀ máa náwó yẹn náà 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 náà. Alhaji lè mọ́ kì í. Bàtà bá ti fẹ́ dà sí jù ní Alhaji ẹsẹ̀ wá kì í. So àwọn tó dẹ̀ ti kì sẹ́yìn, wọn kì í sá fún wọn. Mi mọ reason behind that. Ọlọ́run nìkan ló mọ̀ yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé ìmọ̀ sí Ọlọ́run wà níbi kí èèyàn bẹ̀rẹ̀ nǹkan kó dẹ̀ máa lọ sókè kó má wá sílẹ̀. Ìmọ̀ sí Ọlọ́run wà ńbẹ̀. Torí tí Ọlọ́run bá fẹ́ ká débì kan, a lè débẹ̀, kò possible, kò sí ní tá a fi lè débẹ̀ láéláé, a lè fògùn débẹ̀. So nǹkan tí mo wá ń try láti sọ ni pé àwọn èèyàn ń sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Alhaji ní airport. Mi ní sáláì bá wa dá sí, nítorí pé ẹnu ti kùn mí púpọ̀ lórí ẹ̀ ni mo dẹ̀ sì fẹ́ dá sí. Mi ò, mo kàn stay clear tẹ́lẹ̀. I don't want to involve myself. Ẹ rí i pé láti ìgbà táwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde, mi kì í mi ń ta sí wọn, mi ò ń dá sí. Kì í ṣe wípé wọ́n ní iná tí wọ́n ó fi mí sí tàbí àlùjánà tí wọ́n ó fi mí sí. Àkọ́kọ́, àsìkò ìgbà kan wà tí mo ti súnmọ́ wọn gan-an, àsúnmọ́ra dáadáa. Wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa sí mi nígbà yẹn.
Ayé ìgbà tó ń ṣeré ní La Parias, èmi àti àwọn ọ̀rẹ́ mi lọ́kùnrin lóbìnrin kan wà tá a jọ jẹ́ artist tó lórúkọ. Every day tán máa ń ṣeré, every 87 7 days tán máa ń ṣeré yẹn, à ń láti wà ńbẹ̀ sáà ni. Wọ́n dẹ̀ máa ṣe dáadáa fún wa. Kì í ṣe pé àwa náà ò tí ì lórúkọ, àti lórúkọ, ṣùgbọ́n ẹ mọ̀ pé owó ojúmọ́ leléré ń pa. Àwa lè mọ́ tá a bá ti abábáyàn tá a participate nínú fíìmù tán, tá a gbowó iṣẹ́, owó bí owó oúnjẹ ni. Àwa náà a lè má tètè rówó ṣe fíìmù tó lè fẹ́ ti wa lówó tá a máa lè rówó gbì lẹ́ẹ̀kan náà. A lè má rówó ṣe lọ́dún 4, ọdún 5. So àwọn wà ahead of us, wọ́n wà ahead. So gbogbo ìgbà yẹn náà, bí ó dẹ̀ ṣe rí nìyẹn. A dẹ̀ ní àǹfààní àti close jù bẹ́ẹ̀ yẹn lọ. Àláǹfààní àti close jù bẹ́ẹ̀ yẹn lọ. Nǹkan tí wọ́n ní Alhaji ṣe ní airport, èmi náà dá wọn lẹ́bi. Èmi náà dá wọn lẹ́bi. Ṣùgbọ́n ẹ̀bi tèmi fẹ́ dá wọn, ó yàtọ̀ sí èyí tí gbogbo èèyàn ń dá wọn. Kì í ṣe pé èmi náà ò lè sọ̀rọ̀, màá dẹ̀ sọ díẹ̀ lénìí. Ìdí tí màá dẹ̀ fi sọ díẹ̀ yẹn ni pé bí èèyàn ò bá ru epo tí ò ru omi, wọ́n bá ń sọ pé kó rọra, kẹ́ni yẹn rọra o. Èdùmàrè ní jẹ́ kí ẹni tó wà lókè ó jábọ́ rẹ̀, kí ẹni tó wà lókè náà kó má jára ẹ̀ bọ́ o. Kéèyàn má fi ọwọ́ ara rẹ̀ já ara rẹ̀ bọ́. Controversy yẹn ti ń pọ̀ jù. Àwọn èèyàn kan believe pé controversy yẹn náà la fi ń lórúkọ. Irọ́ o, kò sí nǹkan kan tó jọ o. Orúkọ tí kálukú máa ní máa yàtọ̀ síra wọn o. Téèyàn bá fẹ́ ṣe nǹkan kan níbì kan, bóyá o fẹ́ fẹ́yàwó níbì kan, èèyàn méjì fẹ́ fẹ́yàwó níbì kan, wọ́n ó study àwọn méjèèjì dáadáa. Eléyìí tí kọ́nù kọ́họ̀ díẹ̀ bá wà ní side ẹ̀, wọ́n ní fọmọ fún. Tẹ́ bá wo àtìgbà tí kinní yẹn ti ń ṣẹlẹ̀, Alhaji Wasiu Ayinde yìí ni wọ́n kọrin ńjọ́sí tí gbogbo èèyàn wò pé wọ́n spite ọ̀gá wọn, Alhaji Dr. Sikiru Ayinde Barrister, ẹ̀gbọ́n mi, kọ́lọ́un bá mi fọ̀run kẹ́ wọn. Ẹ wo ìjì yẹn bó ṣe jà, bó ṣe jà, bó ṣe jà, bó ṣe jà, bó ṣe jà. Ọlọ́run tó ń kó sí Alhaji nínú àti àwọn èèyàn tí wọ́n fẹ́ràn wọn, gbogbo á gbàgbé nǹkan yẹn, á gbàgbé ẹ̀ nítorí wípé Alhaji Wasiu Ayinde ò tí ì débi tó ń lọ. Gbogbo á gbàgbé lórí ìyẹn. Lẹ́yìn tá a gbàgbé lórí ìyẹn, ẹ bá wo controversy lórí ọ̀rọ̀ olólóbìnrin dé náà lórí íńtánẹ́ẹ̀tì, ó ti pọ̀ jù. Ẹ bá wo complain látẹnu àwọn ọmọọṣẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹnu àwọn bàbá wa King Sunny Adé, ilé ayé lẹ bá wọn, ìdí orin yìí lẹ bá wọn, ẹnu òkun wọn tó báyìí. Bàbá wa Ebenezer Obey, ẹnu òkun wọn tó báyìí. Bàbá wa Kọ́lá Kollington, ẹnu òkun wọn tó báyìí. Mi ò ní àwọn náà ò ní àṣìṣe tiwọn, ṣùgbọ́n níwọ̀nba bó ṣe yẹ kó mọ gẹ́gẹ́ bí tọmọlúàbí, kò sẹ́ni tí ò láṣìṣe. Èmi náà ní tèmi rẹpẹtẹ, kò sí ẹni tí ò sí tí ò ní. Now, ẹ wá kíní yẹn tún ń tẹ̀síwájú. There was a day láìpẹ́ yìí tí olórí orílẹ̀-èdè, bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pè yín tí ẹ̀ ń lọ show ẹ̀ lórí amóhùnmáwòrán. Kó dáa tó.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ record ẹ̀, ẹ lè record ẹ̀ sọ́wọ́ bọ́, kì í ṣe pé kẹ́ ẹ wá gbé sórí íńtánẹ́ẹ̀tì. Kẹ́yìn tó di ń tẹ́ ẹ̀dà yẹn, kẹ́yìn tó di ń tẹ́ ẹ̀dà yẹn, tàbí kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó lè pè yín, ẹ̀ mọ́ àwọn tí Aṣíwájú ti pè sẹ́yìn. Léwu lẹ́ni pé ó ń gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin yìí náà ni àwọn alálàáfáà wa ń jọ sí tí ẹ sọ̀rọ̀, tọ́rọ̀ yẹn dàbí tọ́rọ̀ yẹn jẹmọ́ èébú, tí gbogbo àwọn èèyàn dẹ̀ ń sọ pé kẹ́ ẹ apologize. Although apology yẹn, nítorí pé ẹ jẹ́ public figure ni ní kẹ́ ẹ apologize, but ìyẹn ọ̀bá wa wò wípé kì í ṣàwọn tẹ́ ẹ bá wí yẹn nìkan ni, kì í ṣàwọn tán wà lọ́dọ̀ yín yẹn nìkan ni ọ̀rọ̀ yẹn bá wí, bí ó ṣe pé ó ta bá gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà. Ìyẹn ni àwọn àfáà fi di gbẹ́nu sí títí dèní. Ẹ wo báwọn yẹn ṣe wá bá yín sọ̀rọ̀ tó, ẹ fìgbà kankan jáde láti apologize lọ́wọ́ àwọn láàfáà. Ìyẹn náà dáa tó, ẹ pọ̀ ju gbogbo wọn lọ. Yín nìkan ò pọ̀ ju gbogbo aláàfáà lọ. Ìyẹn náà ó tún ṣe bí eré bí eré bí eré bí eré, ó tún lọ. Very few ni mo lè rántí nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ ti ṣe sẹ́yìn tó kù díẹ̀ káàtó. Bí mo tiẹ̀ wá rántí gbogbo ẹ̀ náà, mélòó ni mo fẹ́ kà now? Ìyẹn náà lọ títí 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 títí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin kéékèèké sí yín, àwọn tí wọn ò tó yín nídìí iṣẹ́ orin yẹn, tàbí tí tẹ́ ẹ jẹ́ senior fún ní one way or the other, ìjà ti dà yín pọ̀. Ẹ̀yin yìí nìkan náà ni ẹ sì bá Alhaji Kọ́lá Kollington, ẹ sì grudge yẹn sì wà ń bẹ̀ dì sí pẹ̀lú gbogbo oríṣiríṣi tá a gbọ́ látẹnu wọn àti bá a ṣe gbọ́ nǹkan kan látẹnu yín, because báwọn bá tiẹ̀ sọ nǹkan kan pé à ẹ ó ṣẹ̀ mí, mo pè é kò gbé, ó yẹ kéyìn náà lè ọ̀tá statement. Alhaji Kọ́lá Kollington náà, wọ́n ń sọmọdé nínú olórin. Ibi tí wọ́n dẹ̀ gbé dé yẹn pẹ̀lú èjì yẹn, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà gbé débẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ ló ń gbé débẹ̀ o. Alhaji Barrister dà, ọ̀pọ̀lọpọ̀ àwọn onífújì tó ti rè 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 rí àwọn dà, ẹlòmíì ò kú, ó wà láyé bí aláìsí mọ́. Ẹlòmíì dẹ̀ ti kú, wọ́n ti lọ. Ṣùgbọ́n ẹ̀yin wà láyé, ẹ wà láàyè ara yín, ẹ wá ń jẹ́ kí ẹnu máa kùn yín ní gbogbo ìgbà sáá. Sẹ́yìn ò mọ̀ pé ọ̀pọ̀ ẹ̀yin náà lè jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn mọ relationship yín pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé ẹ̀yin lẹ́ ń lọ kọrin fún wọn tá bá ń ṣe campaign yẹn? It's not enough. A mọ̀ pé anybody ló engage olórin tó bá wù, it's not enough, but ẹ ti jẹ́ káwọn èèyàn mọ intimacy yẹn. Gbogbo ń tẹ́ ẹ bá wá ń ṣe ní ìsìn, arọ tí ń dáràn ó ń dà sọ́run ẹlẹ́sẹ̀ méjì. Gbogbo ẹ̀ náà, ojú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu behind you náà fi máa wò ó. Ẹ tún wá dé airport, ẹ̀yin náà wo ohun tó ṣẹlẹ̀ yẹn. Èmi ò ní nǹkan kan tí màá sọ pé báyìí lẹ́sẹ̀, báyìí lẹ́sẹ̀, báyìí lẹ́sẹ̀, ṣùgbọ́n gbogbo tẹ̀ ẹ ṣe ń bẹ̀ yẹn náà dáa tó. Ẹ̀yin nìkan kọ́ lẹ kọ́kọ́ wọ pléènì. Bàbá, gbogbo ń tẹ́ ẹ ṣe yẹn, ẹ lágbára àti ṣe ní outside country. Ṣé ká lè mọ̀ pé ẹ sì close pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí náà ni? Ẹ kò sí ẹni tó ń reign forever o. Gbogbo tí èèyàn bá dẹ̀ ṣe lẹ̀ náà làbọ̀ wá bá. Irú èmi lénìí, Ọlọ́run jẹ́ kí ní crisis ní industry yìí. Mi ò ní fíìmù mélòó náà ń pè mí sí nsìn.
Ṣùgbọ́n Ọlọ́run tó ń jẹ́ kí n relevant, relevancy mi èmi lórí fídíò tí mò ń ṣe online yìí ni. Ká ní orúkọ mi ti bàjẹ́, àwọn èèyàn ó sọ wọ́n máa remind mi láwọn tí mo ti ṣe sẹ́yìn. Alhaji Wasiu Ayinde, tó bá kọjú sí yín, ẹ tá; tó bá kọ ẹ̀yìn sí yín, ẹ jẹ́ lọ́fà; tó bá kẹ̀yìn nìkan, ẹ tẹ́rù ara yín pa. Ọgbọ́n téèyàn gbọ́n, téèyàn fi kọ́ ilé tílé yẹn ró gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, kò tó ọgbọ́n tá a máa gbọ́n láti sun inú ilé yẹn lásán falala. Ẹnu tí ń kọ́ yẹn jù, ẹ ṣọ́ra. Àṣejù ọ̀pọ̀ ní kẹ́yìn bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Ọmọ bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, àfiwọ́ náà bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Tó bá yíwọ́ tán, àṣejù pọ̀, àṣejù tiẹ̀ náà pọ̀ tí kángun ẹ̀ nìyẹn o. Èmi kàn wá láti wá bá yín, láti wá gbà yín nímọ̀ràn, wá láti wá gbà yín nímọ̀ràn pé ẹ má jẹ́ kí bàtà yẹn ró kan bó ṣe ń ró yẹn láròjù. Ọlọ́run ò ní jẹ́ kó yá. Ẹ wo gbogbo àwọn èèyàn tó jẹ́ olùfẹ́ yín náà, tó jẹ́ tó nífẹ̀ẹ́ yín, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti ń tìtorí arrogance sá sẹ́yìn. Wọ́n believe pé ẹ ní ìgbéraga. Àwọn èèyàn náà wà tán ní ìgbéraga nílẹ̀ Yorùbá rẹpẹtẹ, ṣùgbọ́n wọn ò ṣe public figure bíi tiyín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń pè mí tí màá mọ̀ pé voice tí mò ń gbọ́ yìí, voice ẹgbẹ́ ọmọ mi ni. Ẹ̀yin, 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 ẹ̀yin. Ẹlòmíín sọ fún mi more than 20 times, àní ẹ mọ́ lọ ẹ̀yin fún mi mọ́. Mo dẹ̀ máa ń jẹ́ kó yé wọn wípé nǹkan tí mo ti jù sí mọ́ ni tó wá dín ọjọ́ orí mi kù ni, àbó dé ibi tí mo fẹ́ dé kù. Gbogbo tó bá níbẹ̀rẹ̀ náà ló máa ń lópin o. Ẹ ṣe nǹkan tí àwọn ọmọ yín ò fi níyì lọ́jọ́ iwájú, tí àbùkù ò fi ní máa padà kan àwọn ọmọ bíbí inú yín lọ́jọ́ ọ̀la. Tẹ́ ẹ̀ fi ní fi ẹ má jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ó hate President Tinubu nítorí tiyín, because ẹ close mọ́, ẹ close mọ́ wọn. Àwọn ẹlòmíì wọn á nítorí ń tẹ́ ẹ ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ ti sẹ́yìn, a fi máa dá Tinubu lẹ́bi reason tó fi ní láti close pẹ̀lú yín. Eléré nìyí náà, ordinary eléré, ordinary eléré lèmi náà. Bàbá wa Sunny Adé, ordinary eléré ni wọ́n. Bàbá wa Ebenezer Obey, ordinary eléré ni wọ́n. Bàbá Kọ́lá Kollington, ordinary eléré ni wọ́n. But tí Ọlọ́run gbé wọn ga, Ọlọ́run ṣà wọ́n lẹ́sà, Ọlọ́run gbé wọn débi tí wọ́n gbé wọn dé yẹn nídìílé wọn bẹ́ẹ̀, torí kò sí crisis. Ẹni tó bá fẹ́ lọ fẹ́ ìyàwó nílé King Sunny Adé, inú ẹ̀ á dùn, á ní pride pé ọmọ Sunny mo lọ fẹ́. Ẹni tó bá fẹ́ irú ọmọ bàbá wa Ebenezer Obey, wọ́n á ní pride pé yes, ọmọ bàbá Ebenezer ni ọmọ mi, tàbí ọmọ bàbá ọmọ Ebenezer ni ọmọ mi fẹ́. Tó bá fẹ́ irú ọmọ Alhaji Kọ́lá yẹn náà, wọ́n á ní pride. Alhaji Kọ́lá Kollington ní bàbá ìyàwó mi, ní bàbá ìyàwó ọmọ mi. Ṣe rí i pé wọ́n fi ọjọ́ ọ̀la tó dáa sílẹ̀ fúnra wọn? Gbogbo táwọn wí ojú lọ́pẹ́ sí o. Àwọn olóko àdá ni wọ́n ló máa ń yé ní ìgbẹ̀yìn. Ẹ mọ́ hùwà bí olóko àdá o. Ohun tí mò ń sọ yìí, mi ò wá láti wá condemn yín, mo wá láti wá advice yín. Ohun tó bá ṣe wù yín lẹ lè rí ní mind ara yín. Mo ti rí ẹgbẹ́ mi tó ń bú yín, tó ń condemn yín, tó ṣe gbà. Ṣùgbọ́n èmi tí n bá condemn yín, tó ní kẹ́ ẹ má ṣe tẹ́ ń ṣe yẹn mọ́ ni. Ṣùgbọ́n tí n bá advice yín, ẹ lè ronú lórí ẹ̀. Tó mi nídìí àti wá condemn yín. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ mọ̀ pé àwọn àfáà kan sọ ń jọ́ sí táwọn tẹ́ ń dájọ́ fún yín. Ẹ mọ̀ pé mo jáde tí mo tako àwọn àfáà yẹn, tí mo sọ orí burúkú ọ̀rọ̀ sí wọn pé sẹ́yìn lọ́lọ́run ni, sẹ́yìn lọ́lọ́run ni.
Sẹ́yìn lẹ sọ Wàsíù Àyìndé, ẹ̀yin lẹ gbé Wàsíù débi tó dé yẹn ni. Ó sì wá jẹ́ pé ẹ̀yin lẹ gbé padà. Tá a lẹ́yìn? Mo bú wọn o. Fídíò yẹn dẹ̀ jáde. Mi mọ̀ bọ́yá ẹ rí, bọ́yá ẹ rí, but àwọn èèyàn tó súnmọ́ yín náà kọ̀ọ̀kan náà máa rí. So bí a bá lè ṣe yẹn, ká bú àwọn àfáà kan nítorí tiyín, yín náà ń sọ Ọlọ́run, ẹ kì í ṣe wòlíì, ẹ ń ṣànábì. So èyí náà ní láti rọra ṣe. Ẹ ní láti agilintí tí ò lè rìn tó ń ra ń yọjà yé pupa, ká tó wá sọ̀rọ̀ ọ̀pọ̀lọ́ tí ń janra rẹ̀ mọ́lẹ̀ káàkiri. Ó pọ̀ náà gbẹ̀yìn ni. Gbogbo bá ti wulẹ̀ ká pẹ́ láyé tó, á padà lọ ni. Nǹkan bá sọ lẹ́yìn wa wà very very important o. Alhaji Wasiu Ayinde, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣubú. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní ṣubú, ẹ̀ ní ṣubú. Ṣùgbọ́n àìní ṣubú yẹn náà, ẹ̀yin náà ẹ ṣọ́ra fún ìwà, ọ̀rọ̀, ìṣe. Ọlọ́run ní jẹ́ ṣubú. Tàkọ́kọ́ nìyẹn, èyí ti Alhaji Wasiu Ayinde. Ṣé rí ẹlẹ́ẹ̀kejì ní ti tí wọ́n tó ń bá mi sọ̀rọ̀ pé mi ò sọ̀rọ̀ lé lórí ní ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fún àwọn ọmọ agbábọ́ọ̀lù wa ní owó rẹpẹtẹ. Ha! Àwa èèyàn máa le o. Àkọ́kọ́, èyí tẹ̀ ń complain bitterly yẹn, àwọn èèyàn complain bitterly, èyí tẹ̀ ń complain bitterly yẹn, tó bá jẹ́ wípé ọmọ rẹ ó wà ní àwọn tó gbá bọ́ọ̀lù yẹn, tí aṣíwájú ṣe nǹkan tó ṣe fún wọn yẹn fún, tó bù, àfi tó bá jẹ́ pé ó bù, tó bá jẹ́ pé ọmọ rẹ wà nù wọn, lọ́nà ò ní fìyà nǹkan yẹn jẹ ẹ́. Torí ó ti túmọ̀ sí àbòsí nìyẹn, nítorí pé tó bá ti jẹ́ pé ọmọ rẹ ló ṣẹlẹ̀ síbẹ̀, tó ò ní complain, tó ò ní rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bú, ó ti di nǹkan mi. Ṣé wá rí, having said that, àwa Yorùbá, ẹ jẹ́ ká máa ní àròjinlẹ̀ lórí nǹkan tá a bá fẹ́ dá sí o. Brother wa Muda Lawal, a criticize ìjọba títí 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 tí lórí wọn, wọn padà ṣe nǹkan kan o. Rasidi Yekini tó ọmọ ológo tó fún orílẹ̀-èdè lógo ní gbogbo ọ̀nà, owó orúkú tó pa o, wọ́n ń padà lọ tọrọ fún màmá ẹ̀ ni o. Bí Rasidi ṣe gbogbo tí Rasidi ṣe lórí orílẹ̀-èdè yìí. Chief Ṣẹ́gun Ọdẹ́gbàmí sì wà láyé, kò tí ì kú o. Ní Nàìjíríà rántí wọn ni. Ẹ wo Ògèdèngbé, ẹ wo gbogbo àwọn yẹn, wo bá ṣe sọ́fà fún orílẹ̀-èdè tó ilẹ̀ ṣe fún wọn. Gbogbo wa yìí náà la sì ń bú ìjọba pé ìjọba ò ṣe fún wọn, wọn ò ṣe dáadáa fún wọn. Ká ní irú ìgbà yẹn a ti rí head of state kan tó rorí ara rẹ̀ pé àwọn ọmọ ìgbórílẹ̀-èdè yìí ga, ó yẹ kórílẹ̀-èdè gbé wọn ga, kí wọ́n ṣe dáadáa gidi fún wọn. Tọ́rọ̀ ẹlòmíín bá padà já sí bó ṣe já sí yẹn, a ní bújọba. Àwọn láàpè lápá pé pẹ̀lú gbogbo tíjọba ṣe fún yín ńgbà yẹn, ẹ fi kọ́ nǹkan kan lọ́rùn tó bàjẹ́ fún yín tó báyìí to this extent. Now, ìjọba eléyìí wá dé, ó wá rí i pé àwọn kan ṣe dá ẹ̀ẹ́dẹ̀ mọ́ tó fa tí ọ̀pọ̀lọpọ̀ complain yẹn fi ń wáyé. Màá sọ fún yín. Ọmọ àwọn alágbára nílùú wa, wọn yìí gbá bọ́ọ̀lù torí wọn fẹ́ kọ́ ọmọ wọn kán lẹ́sẹ̀, wọn yìí gbá bọ́ọ̀lù. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọmọ tí wọ́n ń gbá bọ́ọ̀lù sórí ire yìí, tí.
Tí wọ́n mú ìlú yìí great nínú àwọn ọmọ Nàìjíríà, ọmọ àtàpàtà dìde ni wọ́n, ìran wọn ò lówó. Ọlọ́run wá gba ẹ̀bùrú wọlé, Ọlọ́run wá dé iṣẹ́ ọwọ́ wọn ládé fẹ́ẹ̀ ju gbogbo iṣẹ́ lọ. Torí weekly náà ń gbowó alẹ́ tó gba 300, $500,000 lọ́sẹ̀, ẹni tó gba $1 million lọ́sẹ̀, 800 million, eight, sorry, $800,000 lọ́sẹ̀ nínú àwọn ọmọ yẹn. Báwo ni wọ́n ṣe wá ní jẹ́ èèyàn? Now, bí wọ́n bá wá lè fún wa ní irú pride tán fún wa yẹn, tí wọ́n gbé orílẹ̀-èdè ga, pàápàá jùlọ àwọn ọmọbìnrin yẹn, ẹ wo iye ọdún tán ti ń gba cup yẹn bọ̀, ẹ wo iye ọdún tán ti ń gbà bọ̀, ẹ wo iye ọdún tán ti ń gbà bọ̀ tí wọn ò kùnà. So tán bá wá gba eléyìí lọ́dún yìí, tá a bá wá rò pé wọ́n ti gbàgbà báyìí, wọ́n tún gbàgbà báyìí, wọ́n tún gbàgbà báyìí, tá a bá wá fi dá wọn lọ́lá, sọ yẹ ká complain? Tọmọ ẹ bá wà nù wọn, so complain? Ó complain. Although mo tó rí nǹkan kan bẹ̀ náà o, torí pé èèyàn gbọ́dọ̀ wo gbogbo ẹ̀ náà mọ́ra wọn ni. Àwọn míì ń pariwo, kì í ṣe ìlara náà fi ń pariwo o. Táwọn ẹlòmíì fi ń pariwo ni pé àwọn èèyàn kan wà lénìí tán rí jẹ, tán rí mu, wọn jẹun alẹ́ àná sùn nítorí wọn ò lówó lọ́wọ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé bí ó jí pa wọ́n láàárọ̀ ọjọ́ kejì náà, nítorí pé owó tí ò ní lọ́wọ́ lánàá kò ṣiṣẹ́ overnight débi pé yóò lọ fowó ra nǹkan jẹ. Ebi yẹn ó tún pa tí ó fi wá ṣiṣẹ́, tí ó fi rówó jẹun lọ ni. Bóyá yóò tọrọ owó lọ ni o, bóyá yóò ṣe kan ni o. Táwọn yẹn náà bá ń gbọ́ irú nǹkan tíjọba fáwọn ìbí yẹn, inú wọn lè má dùn. Táwọn òbí irú àwọn yẹn bá ń gbọ́ nǹkan tí ìjọba fún àwọn yẹn, inú wọn lè má dùn. Ṣùgbọ́n àwọn ọmọ àwọn tí yíyẹn ò ṣe ìjọba lóore. Àti rí kọ̀ọ̀kan náà tó jẹ́ pé àwọn irú wa báyìí pariwo síta tí wọ́n dẹ̀ padà ràn lọ́wọ́. Ẹni tó ṣe kí náà ń porúkọ ẹ̀, ẹni tó ṣe àsíá orílẹ̀-èdè yìí, ilé ayé lẹ́wà ńgbà tí mo pariwo fún, mo pariwo ẹ̀, ilé ayé lẹ́wà yà á. Kí ló dé? Ìjọba láwọn ò fún ní nǹkan kan, wọn ò dẹ̀ fún dọ́là. Ní ìmọ̀ bóyá ti fún lẹ́nu ìgbà tá a pariwo tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ lẹ́yìn mi o, ìmọ̀ bóyá wọ́n ti fún o. Now, ẹ má rí rírí pé tálíkà nìkan ni àdánwò nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo sọ̀rọ̀ bàbá wa kan ní Jẹ́bà, bàbá wa ọba Jẹ́bà, just because àwọn sọ pé àwọn òun ṣe Fílàní, ìyá rẹ̀ ni wọ́n ń jẹ. Ó ti lé lógún ọdún tí wọ́n ti wà lórí ọba, wọn ò gba salary one month dìsìn, wọ́n sì gbẹ ní ayé. Èmi náà ni mo gbé ọ̀rọ̀ yẹn jáde ńjọ́sí tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àti ẹ̀gbọ́n pé wọ́n ní ìjọba kan fẹ́ gbé, ìjọba Abdulrasaq Abdulrahman fẹ́ gbé ìgbésẹ̀, bóyá àwọn tí wọ́n máa ń pè wọ́n tán máa ń sí wọn ń gbẹ́rẹ́ ìpàkọ́ tó ti sí wọn ń gbẹ́rẹ́ ìpàkọ́ ni. Because tí governor bá fẹ́ pàṣẹ, kò sí nǹkan tó sọ pé governor mọ̀ sọ pé òkè látọdún tí wọ́n ti jọba yẹn, salary wọn ẹ lọ fún wọn. Gọ́ọ̀mẹ̀ntì ò lè mọ̀ pé àwọn mú nǹkan kan nínú àpò wọn. Ṣùgbọ́n governor Abdulrasaq Abdulrahman náà lórúkọ mi, àwọn náà kọ tí ikún ìtẹ́ bá ṣe lónìí yóò dìtàn lọ́la. Báwọn bá lè sọ̀kò mọ́ yín lẹ́nu, wọ́n sọ̀kò mọ́ yín lọ́la ńgbẹ̀ bá kúrò lórí ipò. Báwọn bá lè pè yín lẹ́jọ́ lónìí, wọ́n pè yín lẹ́jọ́ lọ́la ńgbẹ̀ bá kúrò lórí ipò yẹn. Kì í ṣe ipò láéláé, kì í ṣe ibi tẹ́ ẹ̀ kú sí. Àwọn ọba yẹn jẹ̀ ní ipò láéláé làwọn jẹ, ibi tí wọn ó ti padà lọ bá àwọn ancestor wọn nìyẹn. Tí wọn ò bá ṣe aburú tó jọ wọ́n ń pò, tí àrùn tí máa yọ ọba nípò tí ò ṣe wọ́n, tí wọn ò kú, wọ́n wà ńbẹ̀ títí di ọjọ́ ogbó wọn ni. Ẹ̀yẹn wà lọ́dún 8, ẹ máa A máa sọ fún yín pé ó yẹ kẹ́ ẹ ṣe nǹkan báyìí, ẹ̀ ní ṣe é. Bàbá wa níjẹ̀bà yẹn, mi ò kàn déédéé sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, nítorí pé mo rí i pé gbogbo ìgbésẹ̀ tí mo gbé fúnra mi ni mo lọ Jẹ́bà, lọ sí Ìlọrin. Mi ì gba owó mọ́tò lọ́wọ́ wọn, mi ì gbowó hòtẹ́ẹ̀lì lọ́wọ́ wọn, mi ì gbowó anything lọ́wọ́ wọn. Èmi fúnra mi ni mo pè wọ́n, kì í ṣàwọn náà pè mí, wọn àmọ́ mi. Ọ̀tọ̀ lẹni tó sọ̀rọ̀ wọn fún mi, tó sọ̀rọ̀ bàbá yẹn fún mi. Ẹni tó sọ̀rọ̀ bàbá yẹn fún mi ló send nọ́mbà àwọn ọmọ wọn sí mi tí mo fi pè wọ́n. Èmi mo pè wọ́n fúnra mi. Ìyìn dẹ̀ pè wọ́n ń pè pé wá fún mi ₦1 tí màá fi repo wá. Ìpè wọ́n pè pé wá fún mi ní ₦1 tí màá fi táwọn ọmọ ọmọ kúrú mi àti mi àtàfi jẹun tàbí owó hòtẹ́ẹ̀lì wá. Yìí gba nǹkan kan. Mo wá rí pé gbogbo ìgbésẹ̀ tí mo gbé lórí pé ok, mo tiẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ bàbá gan, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá, kí n lọ interview wọn. Bàbá olóńjà sí ni mo ṣe dákẹ́ lórí ẹ̀, torí eṣinṣin ọ̀sán ní bá òkú wọ inú sàárè. So bọ̀ èmi ò mọ̀ sọ, governor Kwara, ẹ ṣe dáadáa rárá o, ẹ ṣe dáadáa o. Bàbá yìí ní judgement rẹpẹtẹ lọ́wọ́ tó fífọ̀ wọn. Kátẹ̀wá ní òkè, wọn ò tí ì judge case wọn rí, kò tí ì jẹ́ mọ́ kìnìún tẹ́ máa dọ̀rùn lásì. Ká ní wọn ò tí ì take yìí, wọn ò tí ì judge cases wọn rí. Ẹ fẹ́ òkè, ẹ fẹ́ wo ibi tí ó wò sí. Wọ́n ti ní judgement bíi mẹ́ta, mẹ́rin lọ́wọ́ against the government. Àdẹ̀mọ̀pẹ́ nìkan ló ń fa fèrè yẹn lábẹ́nú, just because àwọn láwọn ò kì í ṣe Fúlàní, ọmọ Yorùbá làwọn. Gbogbo àwọn ọba alẹ̀ Yorùbá yòókù náà tán wà ní Kwara, wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀. Tó bá jẹ́ pé eléyìí jáde ó sọ̀rọ̀, eléyìí jáde ó sọ̀rọ̀, tó ń jáde ó sọ̀rọ̀, àwọn èèyàn kan ń bẹ tọ́lọ́run ti ràn lọ́wọ́ débi tọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ dé, tó jẹ́ pé wọn ò lè tọrọ owó lọ́wọ́ ẹnìkan jẹun mọ́ níbi tí wọ́n bá lé ayé wọn dé. Irú bàbá wa ọba Ọ̀fà, kíru wọn yẹn káwọn èèyàn jọ, ẹ sọ òtítọ́ fún governor Kwara State lórí bàbá yẹn. Ẹ gbogbo yín kàn fi bàbá yẹn lẹ̀, bàbá yẹn kàn ń dá ìyà yẹn jẹ, bàbá yẹn kàn ń dá ìyà yẹn jẹ. So tí mò ń try láti sọ ni wípé ìjọba ní yẹn nìkan jẹ́ yẹn o. Ẹ fi mọ̀ pé kì í ṣàwa tá a jẹ́ tálíkà tàbí tá a rọ́wọ́ họrí nìkan ni ìjọba ń yàn jẹ. So n tí mo wá fẹ́ sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ni pé, síwájú, èmi ò blame yín pẹ̀lú owó tí ẹ fún àwọn arábí yẹn o. Ẹ rí i pé jọ́sí tẹ́ ẹ gbé 90 something billion fáwọn àwọn mùsùlùmí lọ Mẹ́kà, ẹ rí i pé mo sọ̀rọ̀, mo complain gan, mo condemn nǹkan tẹ́ ṣe yẹn, but mi ní condemn eléyìí, mi ní condemn eléyìí, torí tọ́mọ mi bá wà náà tó lọ gbá bọ́ọ̀lù yẹn, inú mi ó dùn. Ọ̀pọ̀lọpọ̀ tó ń wò mí náà tí wọ́n sì tún máa yín mú tí mò ń sọ yìí, tó bá jọ́ mọ wọn pẹ̀lú àwọn tẹ́ ẹ fún ní nǹkan yẹn, inú wọn máa dùn. So àwọn tán wá fún ní nǹkan lénìí yìí, èyí ló wá kù sí lọ́wọ́ kẹ́yìn náà ó ṣe dáadáa, torí kò sí tí kì í tán. Kẹ́yìn náà wá fa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ dìde. Àwọn kan wà ń ta lénìí tó jẹ́ pé tán bá rí 50,000 lásán fún owó òkòwò, òkòwò yẹn ò lè rún mọ́ títí dọjọ́ alẹ́ wọn. Àwọn kan ní di hundred comma 100,000 tí ó fi bẹ̀rẹ̀. Ṣé báwọn èèyàn kan náà ń ta ẹ̀fọ́? Ṣé tí ẹni tó ń ta ẹ̀fọ́ bá ní 50,000 lọ́wọ́ tó lọ fi ra ẹ̀fọ́ lóko tó wá ń tà nígboro, ṣé ẹ fẹ́ sọ fún mi pé 50,000 tí tó ẹni tó ń ta ẹ̀fọ́ ṣe òwò àtàwọn òwò kéékèèké mìíràn náà ti kún bẹ́ẹ̀? So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe rere o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí yín tí mo fẹ́ sọ fún yín leléyìí, tí yín tí mo fẹ́ sọ fún yín leléyìí, ẹ ti ń dákẹ́ jù lórí àwọn tẹ́ ẹ fi sípò nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe dáadáa nílé o.
Bẹ́yìn ṣe gbé wọn, wọn ò gbé èèyàn ò, mọ̀lẹ́bí wọn nìkan náà ń gbé o. Tá a bá sì ń bú ẹtù, orí ò mọ̀ ro awó o. Kò sí bá a ṣe perí ajá tá à ní perí ìkòkò tán fi ṣe é. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ bá àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ gbé sípò sọ̀rọ̀. Ìlú ò fararọ nílẹ̀ Yorùbá, àdánwò ń bá àwọn èèyàn, àtijẹ àti mu àwọn èèyàn lé. Òun lè fi rí i pé wọ́n ń complain lórí owó tẹ́ ẹ fáwọn ọmọ yẹn. Àtijẹ àti mu àwọn èèyàn lé o. Gbogbo ọ̀nà tẹ́yìn náà bá wá mọ̀ tẹ́ ẹ lè gbà, ẹ bá wa gbà o. À ń gbọ́ pé ẹ̀ ń fi bílíọ̀nù bílíọ̀nù wá establish àwọn agricultural equipment nǹkan. Àwọn wo lẹ̀ ń kó fún? Ṣé báwọn politician ẹgbẹ́ yín lẹ̀ ń kó fún? Àwọn tó ń ṣe àgbọ̀n gan, àgbẹ̀ gan in real sense of it, ṣé ọdọ́dọ̀ wọn ni? Sẹ́yìn gangan ọmọ taproot ẹ̀ mọ̀ bí tẹ́ ẹ ti dìde ni, tẹ́ ẹ̀ mọ̀ bí tẹ́ ẹ ti dìde ni. Kí ló dé tí ó jẹ́ local government level náà ń gbà pín àwọn nǹkan yẹn? Kí ló dé tí ó jẹ́ state level náà ń gbà pín àwọn nǹkan yẹn? Bí n bá rí kinní woman olórí burúkú kan, màá fi hàn yín. Allocation kan tí wọ́n ní kan pín, mo rí lórí fídíò ìjẹta. Ẹ jẹ́ wò bóyá mo lè fi ábí ẹ wò.
Zero. How many are from Oyo State? Oyo State.
Okay, it's Osun.
Hmm? Zero.
We don't have
You don't have. How many are from Ekiti State?
Ekiti is two.
Two. How many are from Enugu?
Enugu, 65.
How many are from Cross River?
One, sir.
One.
Yes, sir.
How many are from Bauchi?
Kwara. Kwara is two.
Two.
Yes, sir.
And how many are from Kano?
We have one person from.
One person from Kano.
Yes, sir.
And how many are from Anambra State?
Because it is domiciled.
How many are from Anambra State?
811, sir.
Eight.
811, yeah.
811.
Yes, sir.
And how many are from Bayelsa?
How many? One.
Eh?
One, sir.
One.
Yes, sir.
And madam, you say you have tried.
No, aside, I didn't meet all these numbers were there before I came.
Eh? That's why I said, you see, if I may ask, out of this 75, out of this 75, even if one state, one person per state, you will still have 36 and left with another balance. And yet other states have zero allocation. And you say you have tried.
Chair is somebody from this area, when they will give you a name, they will still give you from.
Madam, that one is not a due process. What we are saying is,
And when you are taking people, you consider the people you need their services.
Ṣé ẹ rí woman yẹn? Ṣé ẹ rí ibi tí kálukú ń roko sí? Ẹ̀yin ọmọ Yorùbá tí mò ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ jẹ́ ajára wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ajára wa. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo owó tẹ̀ ń ná yìí, Ọlọ́run ní jẹ́ náà ná dànù. Ẹ ná débi tí ó gbà, débi tó yẹ kó dé. Àwọn èèyàn ò ní báyé jà mọ́. Tára bá dẹ ìlú, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ò róúnjẹ jẹ. Àwọn èèyàn, gbogbo tẹ́ ẹ̀ ń ṣe lábẹ́nú tó jẹ́ future something tó dáa yẹn, a lè rína rí i. Yorùbá sọ pé ibi kì í wọnú kọ́rọ̀ mi, a ní rína rí o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wàláhì, a ní rína rí. Ṣùgbọ́n ẹni tó bá ń tó ń struggle fúnra rẹ̀, tí ń róúnjẹ, tí ń yó, irú àwọn lè máa listen sí àwọn story tó bá gbé award, contract ọ̀nà báyìí, ẹ ṣe kinní kan báyìí, ẹ ṣe kinní kan báyìí. Ẹni tó bá ti yó, tébi ò pamọ́, kò ní ó jókòó sídìí rédíò tàbí tẹlifíṣàn tí ó máa gbọ́ nípa ń tẹ́ ẹ̀ ṣe.
Ẹni tí ebi bá ń pa kì í jókòó, yóò máa wo oúnjẹ káàkiri ni. So kò tiẹ̀ lè lísìn láti gbọ́ pé tiẹ̀ nǹkan kan tiẹ̀ wà tẹ́ ti ṣe tó dáa. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Èmi ò ní tí ọmọ Nàìjíríà kan bá ṣe dáadáa, ẹ rí i pé kì í kúkú ṣe elédè kan ni àwọn tẹ̀ ń ṣe fún wọn, pick wọn káàkiri ni. Then ètò ẹ̀ tó ń wò ní ọ̀rọ̀ àwọn footballer wa gan náà, Nigeria Football Association, gbogbo ń tẹ́ ẹ bá ṣe yóò ṣe, yóò padà tell lórí àwọn ọmọ yín, torí ní gbogbo zone tá a ní ní Nàìjíríà, kò síbi táwọn agbábọ́ọ̀lù tí ò sí o. Ìwọ náà wàá gbowó kó tó gba ọmọ wọ inú bóyá Super Eagle ni, bóyá Green Eagle ni. Influence lẹ́ẹ̀ máa fi mọ́mọ́ wọlé. Àwọn ọmọ tó máa gbá dáadáa tẹ́ ẹ lè lọ wo ibi tí wọ́n ti ń ṣe practice, ẹ ní lọ ọmọ mínísítà kan, ọmọ kìnínní kan, ọmọ àbúrò mínísítà ni, ọmọ ẹ̀gbọ́n governor ni, ọmọ kìnínní kan, àwọn yẹn lẹ́ẹ̀ máa mú káàkiri. Bí gbogbo èèyàn bá mú yín, Ọlọ́run ó mú yín. Gbogbo ìwọ tó o bá ti ń hurú ìwà yẹn, tó ń tafà sókè, tó ń yídó borí, gbà pé Ọlọ́run mú ọ. Tọ́ba yìí ò bá rí ẹ, tọ̀run ń wò ẹ́. So ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ méjì tí mo wá sọ̀rọ̀ lé lórí nìyẹn. Mo kàn yà káàkiri, yà káàkiri díẹ̀ ni. So ọ̀rọ̀ méjì tí mo wá sọ̀rọ̀ lé lórí nìyẹn o, pé ẹ má bu aṣíwájú lórí tí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí o. Ẹ má bu wọn o. Àwọn ọmọ yẹn ni kí àwọn náà wá ṣe bí ọmọlúàbí, káwọn náà ran àwọn èèyàn lọ́wọ́, kì í ṣe mọ̀lẹ́bí wọn nìkan, káwọn náà ran àwọn ọ̀rẹ́ kan, gbé àwọn èèyàn dìde kan, káwọn náà ó ṣe dáadáa. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ owó yẹn ò ní jówó ìbànújẹ́ fún yín. Ẹ̀yin náà ná síbi tó yẹ kẹ́ ẹ ná dé. Ẹ̀yin náà fi ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ̀yin náà fi ṣe bí foundation fáwọn èèyàn láti come up. Ẹ ran àwọn èèyàn lọ́wọ́. So tó bá di lọ́jọ́ ọ̀la sìn, mi ìbẹ́ lọ́hùn kó bàjẹ́ fẹ́ni kankan nínú yín o, ṣùgbọ́n tá a bá rí tó ń ṣe rádaràda lọ́jọ́ alẹ́ rẹ̀, á lè pa wọ́n tàn pé ṣé wọ́n ṣépè fún ẹ̀yin ni? Pẹ̀lú iye tí gọ́fìmẹ̀ntì fún yín ń gbà yẹn, ṣó tún yẹ kó o tó ń bá rádaràda báyìí kú? Ẹ wo iye àwọn èèyàn tó ti kú dànù, ẹ wo ohun tí wọ́n ṣe fún orílẹ̀-èdè, ẹ wo gbogbo àwọn èèyàn bíi ọ̀tọ̀ lórí Owólabí, Mọ́dàláwà, àwọn Christian Chukwu, nǹkan kan bẹ́yẹn. Ẹ wo ohun tán ti ṣe fún orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ padà rùn pa ni. Chief Ṣẹ́gun Ọdẹ́gbàmí, ọdún tó ti ń wá appointment pé kó wọ́n wà ní helm of affair ní sport, pé àwa tí tá a ti ẹ̀ mọ nǹkan yẹn dáadáa, tó jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe ni, wọn ò fún láyè o, wọn ò fún láyè o. Ìsìngbọ́ pé ìjọba ti pè fún nǹkan kan ní látọdún yẹn náà. Àwọn náà wà bẹ́ẹ̀, tí Ọdẹ́gbàmí náà wà bẹ́ẹ̀, àwọn náà struggle fún life wọn, wọ́n struggle fún life wọn. Ẹ̀yin èèyàn, gbogbo ọ̀rọ̀ tá a bá dá sí, ẹ jẹ́ ká máa rò ká tó dá sí, torí Ọlọ́run. Ẹ jẹ́ ká máa rò ká tó dá sí. Alhaji Wasiu, ẹ rọra o, ẹ tún fura o. Ìgbà tí pánsá ò fura ń jọ́sí ló fi já sí náà o. Àjà tí ò fura ló ṣe jìn o. Bónílé ò bá fura, olè ó kó o. Mo fẹ́ kẹ́ ẹ ronú pìwàdà lórí àwọn ìwà kan, pàápàá jùlọ ẹ̀yin náà ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì táwọn èèyàn ń sọ ń pa yín. Ẹ ṣàtúnṣe lórí àwọn nǹkan yẹn. Ọlọ́run ní bà ọjọ́ alẹ́ yín jẹ́ o. Ojú ò ní tì yín o. Èmi ò sí nínú àwọn èèyàn tí ó wà bú yín, mo wá advice yín ni. Tẹ́yìn náà bá wá gbà pé mo wá bú yín náà ni tó, so be it. Tẹ́ bá gbà sí. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa pé ilẹ̀ Yorùbá yìí ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá yìí ò ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. So Ọlọ́run wá ṣe wá ní, Ọlọ́run ní ṣe wá ní ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dá oṣù 6. Ọlọ́run á ṣe wá ní ẹni tí ó ń Tó ń wá òmìnira, tómìnira sì bá láyé, tó bá láàyè, irú ẹ̀rùn tọ́lọ́run ṣe wá nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà tí òmìnira ilẹ̀ Yorùbá ó bá dé, àtèmi àtiwọ́, àtiwọ́ tó fẹ́ mi, àtiwọ́ tó fẹ́ mi, tó jọmọ Yorùbá, kò ní bá wa nù sáré, kò ní bá wa lórí ìgbèkùn àárẹ̀. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé bí ìran ọmọ Yorùbá sì lẹ̀ ẹ̀yìn ní tó ń ṣe tó sì gbé dání, kò ní bẹ́ẹ̀ lálàáfíà o. Yẹ kó ọ̀nà ọmọ yẹn. So ẹ̀yin yẹn mi kò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa wípé ojú ò fẹ́ra kù. Ẹ ṣé gan o.